Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti ibi tẹ́ tí ń wò wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Ẹ̀yin tèmi, ó tún ti di yánpọnyánrin báyìí o láàrin Rotimi Daniel àti arábìnrin kan ní ìlú Canada. Wọ́n ní bí Rotimi Daniel ṣe ń drag Olúalọ́ lórí "Where is your daughter? Where is your wife? And where are your kids?" The same time náà, wọ́n ní Rotimi Daniel náà, wọ́n tún ti ń drag ẹ̀ báyìí lórí ọmọ tiẹ̀ náà o. Èmi ò mọ yánpọnyánrin tó transpire láàrin òun àti arábìnrin, because ó dà pé arábìnrin gan, Fàájà Nation lòun náà wà tẹ́lẹ̀, Fàájà community lòun náà wà. So trailer tó gbà ní wọn kọjá, Ọlọ́run nìkan ló yé. Àti gbogbo bí ó ṣe máa ń pe àwọn pastors wá sí orí online, either allegedly ni o, wọ́n ní wọ́n máa ń fún lówó kó tó pè wọ́n sórí online or whichever way. Ẹjọ́ ẹjẹ́ àgbọ̀ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ìlẹ́nu arábìnrin. Èmi ò wá mọ̀ bóyá wọ́n rárá bú fúnra wọn ni o, bóyá authentication to this story wà o, I don't know yet. But please don't forget to subscribe, like and share. Bó ṣe ń jáde náà láyé máa mú wá fún yín.
Oh my God. I can't stop laughing at your folly. Rotimi Daniels, I can't just stop laughing at your folly. Ìwọ tó yẹ pé you are the highest level of shamelessness. You are still referring to someone ipò shameless. Dárúkọ, àwa mẹni tí wọ́n ń sọ, a kàn fẹ́ kó dárúkọ ni. Ìwọ́n sọ pé wọ́n ní kó send voice note. He asked you. The person asked you and he was honourable. He was honourable enough to ask you because tó bá fẹ́ lo voice note yẹn without your consent, he would use it. Ṣé voice note tó ti máa ń send sí àwọn tẹ̀jọ́ ń doctor voice note tí wàá ti release gbogbo ẹ̀ tí gbogbo èèyàn ti mọ̀ nǹkan tó fẹ́ sọ, àwa nìkan la wà privy to that now. If he wanted to do it, he would have done it without asking you. Ṣé o mọ̀ pé ayé ẹ̀ máa bàjẹ́ lọ́wọ́ wa sẹ̀? Because mo sọ pé o ò mọ nǹkan tí Cyber Crime Act sọ ti Nigeria sọ that you can't record people without their consent, and you actually did that and you blackmailed them. Your telephone conversations with some people you recorded and blackmailed them. Tí o bá ti sọ pé kán wá sọ́dọ̀ ẹ, that they should come and talk on your show, if all the people that refused, you played those voice note, those recorded recordings without their consent. Do you know you are liable? Do you know you could be jailed? Do you know you could be prosecuted for that? And you are here saying that somebody asked you, he asked you for voice note kó o lè máa play ẹ̀. Ẹ̀hẹ́n, kí ló bad in bẹ́ẹ̀? What's bad in that? You keep shooting yourself. You keep shooting yourself. Let's say you don't know what is in store for you. I'm sure you don't know. Àní tó o bá lọ sẹ́wọ̀n sẹ́, you will go to jail sẹ́. Do you think we are joking? You are messing with the wrong people. Kí ló rò pé ó wà ńlẹ̀? Mo ní evidence pọ̀ ńlẹ̀ bíi wèrè. People are ready to testify against you. Mention the person's name if you know that ìbà bẹ́ẹ̀ ló bí ẹ. Sórí àìlèjà nílẹ̀ bàbá mi ò débì kan. Ọ̀lẹ nìkan ni ò ráyé wá, ọ̀rẹ́ nìkan ni ò ráyè, ibi gbogbo ló gba lágbára. Mo tún sọ fún ẹ nísìnyí, Rotimi Daniels, mo ní ọmọ àlè ni ẹ́, o dẹ̀ ti ń hùwà ọmọ àlè ẹ náà. Mention the person's name now. The person that asked you pé kó fóun ní voice note, mention the person's name. Àwa mọ̀, but we are waiting for you to mention the person's name. Ojú ẹ̀ ti bó. Àní sórí ẹ́, sórí prison uniform ẹ, ó máa ní embroidery. Embroidery náà máa fi kọ nọ́mbà sí lára. Sórí àwọn tó ń tì ẹ̀yìn, àwọn olórí burúkú tó ń tì ẹ̀yìn, àwọn náà máa gbóúnjẹ fún ẹ. Àwọn náà máa gbóúnjẹ fún ẹ ní prison because ó máa lọ sẹ́wọ̀n. Ìjọba máa bá wa dá sí. Kò sí nǹkan tó lè ṣe lórí ọ̀rọ̀ ọmọ ẹ yẹn. There is nothing you can do because àmọ́ bí tó tún máa gbà yọ sọ́mọ lọ́mọ, àmọ́ bí tó máa gbà yọ sọ́mọ lọ́mọ, we don't know. Àmọ́ bí tó máa gbà lọ sórí gbogbo transactions and everything ní gbogbo èèyàn máa rí. Ṣoníwèrè ni ẹni, ṣolé òlọ́gbọ́n lórí ni, ṣolórí ẹ̀ burú ni, ó máa wà òkè sẹ́ẹ̀.
Sórí ego ẹ̀ yẹn, we will break it into pieces. A máa break it into pieces. A máa ṣáná sí, ó máa jó, máa dérú. A máa kó eérú ẹ̀, a máa kó lọ sí odò Ògùnpa, ibẹ̀ la máa dà sí, because ọ̀rọ̀ ẹ̀ máa di "There was one Rotimi Daniels that used to drag people, that was full of deceit, that was dishonest, that didn't have a conscience." Ọ̀rọ̀ ìtàn ló máa dà lórí Black App iṣẹ́, ní orí Black App iṣẹ́, orí ẹ̀ máa straight. Mo ti sọ fún ẹ, you have me to contend with. I'm ready for you. I am ready for you all the way. There's no backing down, there's no toning it down, there's no stopping. We go wo, a máa lọ ni, wo a máa fà já, a máa fà ẹ́ já ni. Ṣebí wọ́n ló sọ pé òun fàyàn já, àwa la máa fà ẹ́ já. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ó tí ì mọ̀ kankan. Rótìmí, Rótìmí Daniels, I'm waiting for you sẹ́. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, ọmọ ẹ tó ní kán bá ẹ pa àti ìyá ẹ tó ní kán pa, dá wa lóhùn. Òun gbowó lọ́wọ́ àwọn pastors tó ń drag. Eléyìí tí ò bá ti fún ẹ lówó ló máa ń drag. Sọ, dá mi lóhùn, sue mi. Rotimi Daniels, I'm saying it again, you don't have the moral standing sẹ́. Tí wọ́n bá máa sọ pé kéèyàn máa lọ sí ọ̀dọ̀ Jésù, kò gbẹ́nu ẹ. Ṣó ti gbọ́? Àwọn pásítọ̀ yẹn náà ló gbà fún yín. Ṣé bí àṣírí ẹ ti tún sìn, wàá wá pe pásítọ̀ kan yí pé kó wá, ìyẹn náà kó ẹsẹ̀ lẹ́sẹ̀ á wá sí program mi. Mo sure pé you are joking. Mo sure pé o tí mọ̀, you've not really sat down to think about what has befallen you. You haven't really sat down because orí ẹ ò pé, you are senseless. Sorry, you left your brain at the door, so o ò lè reason properly. That is why you don't know what has befallen you. Tó bá mọ̀ nǹkan tó ṣe ẹ́ ni, o tẹ̀ nílé sọ̀rọ̀. Anyways, mi kò yà mí lẹ́nu that you are behaving this way because I ò ní tìjú. Sórí ọjọ́ tí Ọlọ́run dá, the day God created shame, you were in the rain, you were in the rain. So o ò ní tìjú kankan, and anybody tí ò bá ti ní tìjú, kò sí nǹkan tí ò lè ṣe. And that's why you are so unpredictable. There's nothing you can't do. Shameless pig, shameless human being. Ẹranko gan, pig gan dájú ẹ lọ, because mo mọ̀ pé tí pig bá mọ nǹkan tó ṣe tẹ́lẹ̀ dẹ̀, tó bá mọ nǹkan tó ṣe, ó máa kí fún mi, ó máa ní láyé mú Samuel jọ, nítorí Ọlọ́run, má fi mí wé Rótìmí Daniels. Ẹranko, kò sí ẹranko kankan tí ò dáa jù ẹ lọ. Tó má ti bí ìyá láyà ẹ̀ dá sẹ́ẹ̀, tó bá ti mọ̀ pé ìyá ẹ̀ ló bí ẹ fún bàbá ẹ̀, tí kì í ṣe pé wọ́n gbé ẹ, ọmọ àlè ni wọ́n gbé ẹ lọ sí ní Daniel. Dá orúkọ ẹni yẹn, dá orúkọ ẹni yẹn, is waiting for you. Ó máa treat fọkọ̀ pẹ́ because òun gan ó dúró déédéé ni. Olórí burúkú, wèrè gádàrà, aláìníròòrò ara Gàlátíà, olóṣì afọ́fúngbẹ̀mú. Ṣé ìwọ ló kọ́ mi lépè? Máa ṣẹ́ dẹ́ndẹ́ ìpè fún ẹ, dẹ́ndẹ́ ìpè. Mo ní 16 tó wà lọ́wọ́ ẹsẹ̀, mo ní kò tún ṣiṣẹ́ fún ẹ mọ́, egbò àti ewé ò tún jẹ́ fún ẹ mọ́, nítorí ọ̀dàlẹ̀ ni ẹ́. Ibi gbígbẹ ni ọ̀dàlẹ̀ máa ń gbé. Rotimi Daniels, ibi gbígbẹ ló máa máa gbé. Kò sí nǹkan tó bá tún fọwọ́ kàn tó máa dún mọ́, àfi tó bá jẹ́ pé irọ́ la pamọ́ ẹ, àfi tó bá jẹ́ pé irọ́ la pamọ́ ẹ. Gbogbo ẹ̀yin tá a mọ̀kùn ṣe kà tí ẹ̀ ń ti Rotimi, that you attended that meeting, you heard everything that was said, that everything that was recorded. We all knew that thing was going to be recorded because I requested for it. That was the first thing I requested for before we started the meeting. I said, "Please, I don't have the facility, ẹ jọ̀ọ́, ẹ record it." So kò má sọ yín pé mo mọ̀ nǹkan tí mò ń sọ. I knew you were going to lie. That was why I said everything should be recorded, and I wanted everybody to know because of the cybercrime law, the act. That was why I announced it. So you knew you were going to be recorded and you said all that. Àtolórí burúkú afọ́fúngbé mu yẹn náà tó òun fúnra rẹ̀ ló fẹnu ara ẹ̀ sọ wípé ìyá ẹ̀ confirm ẹ̀, òun náà ló bọ́ síta tó ń sọ̀rọ̀. Gbogbo yín máa fojú sunkún ọmọ yín ni. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní meeting yẹn sẹ́, tẹ́ wà ní meeting yẹn, tẹ́ tí wọ́n á parọ́ níta, ẹ̀ ní nísinmi. Peace will elude you. Peace will elude you. The universe will go against you. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ máa forí kó jábìnsẹ̀. Ẹ jẹ́ ká máa lọ sẹ́. I said dragging stage la ṣì wà yìí sẹ́, dragging stage, stage one la ṣì wà yìí. Ó máa wà alright.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí.
Kí nìkan tẹ̀ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni? Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.